Òfin, yeah, òfin, ah, òfin, òfin. Somebody, yeah, man, not yeah. Òfin. Ó máa lọ rò pé kò sẹ́ni tó lè mú ẹ yé náà. Òfin, òfin. Yeah. Òfin.
Madam, madam.
Ṣé wàá pa ẹ kúrò lè sàn? Ẹ rà sàn.
Ṣé ìpínlẹ̀ àyè bọ̀ ṣá?
Rárá o. Mo wá sádùúgbò yín ni o, mo wá ní kí n yà kí n check yín. Wọ́n dàbí pé mo kọjá níwájú ilé ọba, mi ò kọ́ ọba.
Ẹ Better ìyẹn dẹ̀ dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ máa wò, èmi kan ti ń plan pé tí n bá ti wọ̀ gbòòrò kí n tiẹ̀ pè yín, a nídìí ọ̀rọ̀ kan bí ìṣẹ́jú kan tàbí méjì.
Ẹ̀ẹ́n.
Ẹ
Ṣé kò lè sà o?
kò lè lórí ọ̀rọ̀ Chief Badmus ni.
Wow.
Yes, lórí ọmọ ẹ̀, ọ̀rọ̀ ọmọ ẹ̀ gangan.
Kí ló ṣe this time?
Ẹ mọ̀ wá tó ń wù ú lórí kárí kàṣípàkàṣà ìtúnṣe tẹ̀ wọ́ọ̀sì gan.
Again?
Ẹ wò, ẹ wò, kó má nàgẹ́ bá fẹ́ gbẹnu sọ̀rọ̀, ẹ̀rí dájú ó wà mí báyìí.
Ẹ̀ẹ́n.
Ẹ wò bó ṣe ṣẹlẹ̀ gangan, gbogbo ẹ̀mú kámẹ́rà mo wò báyìí fiti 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 ó wà lórí fóònù mi báyìí.
Ẹ mọ tẹ máa ṣe fún mi sí.
Ẹ Ẹ máa transfer.
Ẹ transfer file yẹn fún mi. I'll do the needful on it. Chief Badmus, this time, á gbóòórùn ààrẹ.
Bọ́sí bá ní kẹ́ ẹ máa wò lọ títí ó lè waste time wa, èmi á transfer message yẹn sí.
A máa pẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ ṣé.
Ẹ jọ, ẹ máa ṣàkọ fún mi, ẹ jẹ́ kó wà láàárín mi àti yín.
Kí ni ẹ̀fọ́? Àbà.
Ẹ mọ iṣẹ́ tá à ń ṣe, ẹ mọ bó ṣe wà sí deputy, ẹ dẹ̀ mọ Chief Badmus fúnra rẹ̀ particularly, ó fast gan. Tó bá ti mọ̀ pé wọn kàn ń trace wọn lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, tó dẹ̀ ti rí pé evidence fún wa, kò sí wọn tó lè ṣe tí máa jẹ́ kó wà láàárín mi àti yín dìgbà tí a fi máa mú bọ̀bọ̀ yìí.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. You can always trust me. So a ṣiṣẹ́ jọjọ máa ṣiṣẹ́.
Ẹ balẹ̀ bẹ́ẹ̀ ni nísìnyí.
Bàtà tí lẹ́yìn onílé ẹ ká máa lọ.
That's sure.
Ṣé ẹ̀yin ò gbé mọ́tò tí yín ni?
Mi ò gbúdọ̀ jáde mọ́.
Ẹ jẹ́ kí n drop yín.
Yeah. Òfin, yeah, òfin.
Ṣé àwọn officers tó wà bí wọ́n fẹ́ sọ pé àwọn ọ̀dọ́ mọ̀ mi?
Kí la ṣe sir?
Inú station yìí bí officer wo ni ò mọ ọmọ mi Òkìkí? Mo kàn béèrè ni o. Débi pé wọ́n wá lọ arrest Òkìkí. And you are here.
Sir, kò ń ṣe pé wọn ò mọ Òkìkí, but Níní Ọlá ló gbé case wá sir.
And so, ṣé níní Ọlọ́run ṣèyàn ni?
Èèyàn ní Níní Ọlá, but ó máa difficult fún mi láti lè stop àwọn ọlọ́pàá tí wọ́n lọ arrest ọmọ yẹn sir.
So o mọ bó ṣe lè bá sọ̀rọ̀, bó ṣe lè yanjú ẹ̀. Ẹ́ mo dẹ̀ náà sí ní station yìí, kò sí kan náà àwọn officers bí tí mi ò náwó sí. Kò yẹ kó jẹ́ mi, kò yẹ kó jẹ́ mi.
Ó dà pé ọ̀rọ̀ mi ò yé yín sir.
Ọ̀rọ̀ tí tèmi ni ò yé wọ̀. Mo ń sọ pé níní ọlá èèyàn ni. Tó bá rí kónkúṣì, owó là ń sọ̀rọ̀ ẹ̀.
Nǹkan tí mo ń try láti sọ ni pé instead tẹ́ fi wá sọ́dọ̀ tèmi, ọ̀dọ̀ Níní Ọlá lẹ̀ bá lọ, ẹ lè jọ yanjú ẹ̀ tọ́rọ̀ mi bá yé yín dáadáa sir.
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Má worry, account details ẹ ṣì wà lọ́wọ́ mi.
Chief, ọ̀rọ̀ mi ò tí ì yé yín dáadáa. A ní nǹkan tá à ń sọ̀rọ̀ èyí, ó beyond nǹkan tí èmi lè ṣe, ó beyond nǹkan tí mo lè handle. You understand? Ẹ̀yin ní ẹ bá lọ bá Níní Ọlá tẹ́ bá jọ settle ọ̀rọ̀ yìí amicably. Because tí Níní Ọlá bá rí ẹ̀yin, á tún lè fún yín ní ọ̀nà títí yín. Mi mọ̀ bóyá you understand me, sir.
Mi ò tẹ́ understand. Tí tèmi máa tó yé ẹ sìn.
She's a difficult woman.
Ó ti wọlé.
Ah, sir.
Ó ti wọlé. Ó ti wọlé. And mo nǹkan wá.
But sir, ẹ bá má transfer ẹ. Irú owó yìí Níní Ọlá lè bá transfer ẹ sí ká ní pé ẹ ti lọ bá.
Mi ò lè jẹ́ kọ́mọ kan wá rí mi fín. Officer ni wọ́, ó máa mọrú àwọn tó máa fi bá sọ̀rọ̀. Ṣé o mọ̀ pé ẹ̀yin ọlọ́pàá ẹ lè pe dúdú ní funfun, ẹ dẹ̀ lè pe funfun ní dúdú. Tó bá dọ́dọ̀ ẹ̀, ẹ̀yin ni now, officer ni ẹ̀ now.
Mo understand yín sir, but Níní Ọlá là ń sọ̀rọ̀ ẹ̀ sir.
Ìwọ lọlọ́pàá, ìwọ ló dẹ̀ mọ̀ nípa case yẹn. Lo ọgbọ́n ọgbọ́n tó máa fi bá mi change ẹ̀. Ọmọ mi ò gbọdọ̀ ṣẹ̀wọ̀n. Kò gbọdọ̀ ṣẹ̀wọ̀n. Please, gbogbo ẹ, tówó tí mo fún ẹ yẹn ò bá tó ẹ, pè mí máa send sí.
Òkìkí ò gbọdọ̀ ṣẹ̀wọ̀n.
Níníọlá, sir.
Ẹ nà ó. Tóun náà bá rí owó tó ṣe kíní, àá, á yẹnu padà náà. Ṣé bí ìlú yìí ni gbogbo àjọ?
Somebody aye, yanali yasinda ye. Wo sayati ya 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 zimbai gade. Olówó ayé yé yá lọ ṣọ́ra. Bọ́ba yóò rí ẹ, dọ̀rùn wò ẹ́ o. Ẹni tó gbọ́n ẹ̀bù ìkà láyé, ọmọ rẹ̀ á jẹ níbẹ̀ ó dájú o.
Ọ̀dọ̀ ẹ ni mò ń lọ. Mo rí tí mọ́tò ẹ fẹ́ jáde. Ẹ ń tà wá lọ, ọ̀nà làákù.
Kí lẹ fẹ́ lọ ṣe nílé mi?
Nípa case ọmọ mi tó wà ní
Ẹ̀hẹ́n, case ọmọ iṣẹ́ mo pọ́ ọmọ yín dání ni.
mo mọ̀ pé mo mọ̀ ìwọ náà mọ̀ mi. Ojú tó dẹ̀ ti mọ̀ ẹ́, kò ní ṣaláì mọ̀ mi. Má jẹ́ kí mi ò fẹ́ ṣe lọ́rọ̀ pọ̀. Bó ṣe máa gbà mí, tọ́mọ mi máa jáde nínú àhámọ́ tó wà yẹn. Òun ni mo fẹ́ wá rí ẹ fún. And please, any amount, mo ready láti transfer ẹ̀ sí ìsìn. Please just name your price.
Ṣé mo jọ ẹni tó máa ń gba bribe lójú yín ni?
Mi ò ló gba rìbá o. Rìbá bíi ti báwo, owó káàdì lásán ni fẹ́ fún ẹ.
Ṣé tẹ rí nǹkan tẹ ṣe yìí lásán? Nǹkan tẹ ṣe yìí lásán? Criminal act ní lábẹ́ òfin. Tí ẹ bá dẹ̀ ṣọ́ra yín, I promise you, ẹ máa tẹ̀lé ọmọ yín dẹ́wọ̀n ni.
No, I'm not threatening your life because ẹni tí mo mọ̀ ni mo cross mọ́tò ẹ̀ mọ́lẹ̀. Má ṣe bó ṣe tó, Níníọlá. I know you have the power. Jọ́ torí tọ́.
You can imagine táwọn ọmọ tètè hide gbogbo àwọn criminals around kó wá gbéyàn gan lórí títì. Chief Johnson, ẹ ṣọ́ ara yín o. Ẹ mọ níní o. Ẹ mọ níní dáadáa. Ẹ má try níní rárá rárá. Mind you, ẹ lọ get qualified lawyer fún ọmọ yín.
Má títí lọ́ọ̀yà bọ̀ Níní, má títí lọ́ọ̀yà bọ̀. Please, just one on one láàárín mi pẹ̀lú ẹ.
Chief, next time you try this trash, mo promise yín, àtẹ̀yìn àtọmọ yín, if ẹ máa jọ lọ sẹ́wọ̀n. Mi ì bá yín lọ́rọ̀, ẹ kà pàdé ní court.
Simaye na ya. Níní ọlá ṣọ́ra, níní ọlá ṣọ́ra, ṣọ́ra. Yé òfin tó mẹ́rù ó di dandan kó mọ̀mọ́. Sinda e raba sinda ira e. Somebody aye yanali yasinda e. Wo sayati ya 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 zimbai gade. Olówó ayé yé.
Ẹjọ́ ta ni mò ń bá sọ̀rọ̀? Ah, ṣé ọ̀pá lọ́yà Bánjí? Ẹ kú ọjọ́ mẹ́ta. Ṣé kò sí tí mo kọ́ yín o? Case tó wà lọ́wọ́ mi, ó yẹ kí ẹ mọ̀ pé kò possible. Rape case la pè é. Ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ah, lọ́yà Bánjí, ẹ gbàgbé ẹ̀, kò lè work. Rape case la pè é. Irú lọ́yà wo lẹ̀yin? Ẹ fẹ́ bá àwùjọ jẹ́ ni. Ẹ jọ̀ọ́ nítorí ọ̀nà ẹ ti mọ̀ pé case tèmi bá ti dáwọ́lé. Mi tẹnumọ́gi, oògùn ni o. Ó dáa. Tẹ́yìn náà bá ní competent lawyer, ẹ ká pàdé ní court, èmi ò lè jáwọ́. Ẹ̀hẹ́n. Ẹ tún dúnkokò mọ́ mi lórí fóònù. Ẹ̀yin gangan làwọn lawyers, ẹ̀yin lè wà lára àwọn lawyers tó fẹ́ bà àwùjọ jẹ́. And I will not even be a party to that. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá mi tẹ rẹ̀, ẹ jẹ́ ká pàdé ní court.
Màdámù, ẹ dákun, ẹ mọ ní sùúrù o. Ẹ mọ fọgbọ́n ṣe gbogbo nǹkan. Gbogbo ń tẹ̀ ń sọ mò ń gbọ́ lórí fóònù, ṣùgbọ́n ọgbọ́n nílé ayé gbà. Ọgbọ́n ni gbogbo nǹkan gbà, ilé ayé ìgbẹ́gẹ́, dákun.
Mọ́mì, kí ló dúró lórí kí ni? Wọ́n fọwọ́ ìdí ya.
Eyín náà lágbára pọ̀, ṣùgbọ́n ọgbọ́n ló gbà. Ọgbọ́n ni kẹ́ ẹ fi ṣe, ẹ dákun.
Ó dà, mọ́mì, kí lẹ fẹ́?
Ẹ mú gbóúnjẹ yín.
Ẹ gbé lẹ̀.
Ẹ wò ó. Ó yẹ wá mú kó tó di pé bóyá kínní. Ẹ wò ó mọ̀dàmú, mo fẹ́ kẹ́ ẹ mọ bínú. Bẹ́ẹ̀ bá ti ń bí ìdùnnú tí ń ìdùnnú tèmi nínú ilé. Sẹ́ni bẹ́ẹ̀ bá ti ń bínú tí ń bá ti mú ìmọ̀ bára mi ṣe ń rí. Ẹ dákun. Ẹ wá
Mọ́mì, àsìkò ti tó.
kí wá máa lọ lẹ́nu.
Please go home. Ẹ ṣé.
Ẹ ṣeun, ẹ ṣáà ní sùúrù.
Ó dàárọ̀.
Ẹ ṣeun, Ọlọ́run jí wa rí.
Yes, ma. We are talking about rape here. Rape! Ah! And you humanize obìnrin.
If you want peace, Work for justice.
Ẹni kí n má bínú, ta ló lè gbarú ẹ̀? Wọ́n máa ní gbogbo.
If you want peace, work for joy.
Fàlì o bí mo fi pé kó gbé ìgbà ìwọlé, mo ní interest nínú ẹni o hospitality ẹ ká má tọ́jú èèyàn ilé mi rò pín sí. Mo láìkí kí n má tọ́jú àgàgà ọmọ ìbá ti rí rèǹtè báyìí.
Ká máa fọ́ra wa. Wọ́n sì dá lójú pé bí n báyìí lè túlẹ̀.
Ó tún jù, ó tún jù, tí n bá ní kí n bọ̀ bọ̀ báyìí ṣe bí màá gbẹ́nu sí.
Kí lọ kí ló yẹ gbẹnu sí ohun tí òun ọdọ́run.
Èyí ṣe kọ́ mo fẹ́ mú díẹ̀, ìyá Kẹ́mi yìí wà lé kíṣìnì rò wà èlè rí wa.
Tí n bá túlẹ̀. Mo pé bó o ti wáyé ọ̀dọ́ nu.
Èyí dá fún mi ti bá dánú. Mo ga, mo ga.
Wọ́n sì dá lójú pé o lè dá gẹ́gẹ́ ẹrù mi.
Ṣé ẹrù ẹjọ́ ló mọ ẹgbà?
Gbogbo ilé ò lè dá gbé.
Àmọ́ àwọ̀. Iye wọn ń jù yẹn ó rè jẹ́ kí n jẹ́ wọlé. Kíní kan ti ń hàn, àwọn ìwà tọrọ owó ni o. Ọmọ máa hànù, ọmọ kì í rí olówó sójú, wọ́n bá ti rí ilé ìbíútì báyìí. Ọmọ bá jọ jẹ́ kí n sáré. Olówó orí mi dé. Ó ti ṣẹlẹ̀ o, olówó orí mi dé.
Ta ló lówó orí ẹ?
Ọ̀gá ti dé, ọ̀gá ti dé.
Ọ̀gá wo?
Ọ̀gá ìgbà mi ṣiṣẹ́, ṣó yọnu falẹ̀. Ó bẹ̀rẹ̀ wèrè ọ́, wọ́n wá gbé kí n yíjà yìí. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Olówó orí mi dé o, olówó orí mi dé, olówó orí mi dé. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, olówó orí mi dé. Mo ń bọ̀. Ẹ káàbọ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ máa, ẹ káàbọ̀ máa. Ah, yé. Ah, mi mọ̀ pé lọ́wọ́ orí mi rẹ̀ ọ̀rọ̀ mi, mo ti gbàgbé sùn lọ. Ṣé mo sùn? Àbí bí ẹni kú? Àbí bí ẹni kú rẹ̀ mo yẹ sùn? Ṣé mo sùn? Ah, olówó orí mi ti hàn mí. Ọrùn yẹn ṣé ò bá mi lágbo? Wípé mo ti sùn lọ́sẹ̀ kan bẹ́ẹ̀. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Akẹ́jù, ẹni tó ti mọ́lé wọn síta.
Ojú ẹlẹ́dàá yín rí mi tí nobody mọ̀lé o.
Ẹni tó tì sínú yàrá yẹn, bring her out.
Ọ̀gá ó ṣojú ẹlẹ́dàá yín. To God made me. Ẹ ní ìdí èèyàn mọ́lé.
Ṣé kí n lọ mú fúnra mi?
Ọ̀gá, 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 mo ti yàn wọlé, mo ti yàn wọlé. Àkàrà ti tún sépò wà jáde lẹ́rọ̀ ni o. Ọ̀gá ti káṣíkòpù yẹn. Ọ̀gá ti káṣíkòpù yẹn. O yóò fẹ́ gbàṣẹ lọ, ó lọ fún mi dáadáa o. Ó lọ fún mi dáadáa rè fẹ́ mi.
Kò yẹ mi nì.
Ọ̀gá ti káṣíkòpù. Ọ̀gá. Má gbọ́n òun ló lè máa fi kíní gún yàn.
Akẹ́jù, ṣé nǹkan tó tì mọ́nú lélẹ́lẹ́?
Ọ̀gá. Ọ̀gá, lóòótọ́ ní tilẹ̀ ń Ọlọ́run, mo mọ̀ kó pọ̀ jọ ojú orí mi lọ.
Dákun dákun, ń ṣe kínní, èèyàn ni mí. Wọ́n sì lọ kọ́tọ́.
You must talk. Ọ̀gá, ẹ má bínú, mo ti gbàgbé pé mo ti collapse ipe iwájú yìí mo wà.
Ṣé wọ́n gbé gbálé ẹ lórí ni àbí ìwọ ló gbé léra ẹ lórí?
Èmi mo ní nǹkan mi.
Àbájọ tó fi jẹ́ pé ọ̀sán gangan ló fi ń tilẹ̀kùn mọ́rí pẹ̀lú ọkùnrin, kò lè yà mí lẹ́nu fún ẹ. Akẹ́jù, bẹ́ẹ̀rù kó bọ́sà nínú ilé.
Ọ̀gá. Pali, ìwà bá fífọ́ gbọ́dọ̀ gbọ́ngbọ́n wá gbẹ́rù ẹlẹ́rọ̀.
Àbẹ̀lẹ́rì ibú ni ẹni. Ẹ wọ́n lójú rẹ̀ bíi ti ẹgbẹ́ eégún. Eléré burúkú ni ẹni, eléré bobo tí ń bọ mọ́gbé onígbá, á sí èrè, kémi máa lọ nu o, kí máa lọ aṣù.
You will.
Aṣù. Aṣù.
You will, Pali.
Ọjà kan ọjà ní ti tábọ̀ ìdè.
Oh, Pali, you will.
Aṣù.
You will.
Aṣù.
You will. You will. You will next time.
Aṣù.
You will next time. Bàbá tèmi jẹ́ tó kò ní fẹ́ mi, kò ní fẹ́ mi rárá àtọ̀.
Aṣù.
You will. You will next time. You will. Tèmi bàjẹ́ lójú ọ̀gá.
Tí anything bá ṣẹlẹ̀ nínú ilé yìí, mo mean ni pé tí o bá commit any crime nínú ilé yìí, mo búra fún ẹ. Tí n bá sìn ẹ́ dé etí bèbè ẹ̀wọ̀n báyìí, mi ò ní padà lẹ́yìn ẹ̀. Ṣùgbọ́n
Ọ̀gá, ẹni yẹn sọ èyí ṣe premature o. Èyí ṣe premature rí mo ṣe wá ẹni tí jẹ́ adult díẹ̀ o.
just try me, I will surprise you.
Ọ̀gá, ìyá Kẹ́mi rè bàtọ̀ ọmọ ní búrẹ́dì yẹn o. Èyí dáná bọ̀rọ̀, àwọn pé mò ń ra búrẹ́dì yẹn ó ti jẹ́ kọ́gà.
Ọ̀gá mi, ẹ bínú pé mo tún ránṣẹ́ pé yìí.
Ẹ rọra sà.
Bàtà Yorùbá bọ̀, wọ́n ní ọ̀rọ̀ ilé wọn kì í sọ ń ta.
Bẹ́ẹ̀ni.
Ẹ ó yẹ kí ní ká jókòó sọ̀rọ̀ ká fẹ́ sọ yìí nínú ọ́fíìsì mi bọ̀. Mo rí i pé gbogbo gbà máa ń wá sóbìsì, àlejò ń wọlé, àlejò ń jáde. Lórí ọ̀ṣun Badmus ni kò yà yín lẹ́nu mà pé máàlù yìí tún trace mi wá síbi tí mo gbé wà láti wá fún mi lówó.
Again?
Ó wá fún mi lówó pé ká fi yanjú báwọn bo ọ̀rọ̀ ọmọ òun, ká lè yanjú everything.
Ó ní wọ́n sọ fún un pé evidence to proof púpọ̀ lọ́wọ́ mi ní owó àmọ́ ní wọ́n á kọ́kọ́ fọpọlọ àgbà wò pé ṣé kí n má gba owó yẹn lọ́wọ́ ẹ̀ ni àbí kí n gbà. Mo wọ̀ tún mo wò sí, mo rí pé mi nìkan ni. Mo dẹ̀ mọ mánu yìí, ẹ̀yin gan dẹ̀ mọ́ kó má jẹ́ pé òun nìkan kó ló wá, bí wọn tó kù wà ní surround. Wọ́n á gba owó yẹn. So mo dẹ̀ promise ẹ̀ pé kò sí problem. Ibùgàn owó ọ̀hún gbọ̀ngàn ni. Bẹ́ẹ̀ ni ṣe, but bí a ṣe wá ń sọ ọ̀rọ̀ lọ, ìkẹ́kọ̀ọ́mẹ́ntẹ́ ní gbogbo ṣe ń ẹjọ́ fọ̀ tóbi tó ọ̀rá yẹn máa tẹ̀ yẹn wàá make record. Mo record wẹ́ sórí fóònù mi, mo record ẹ̀ tó dọjọ́ iwájú. But tí nǹkan tó máa ṣe ní ìsìn náà, ẹ bá ń gbówó ìdání. A wà nù evidence to proof. So ẹ gbà lọ́wọ́ mi.
Ṣe rówó yìí? Ìyẹn tọ́jú ẹ̀.
Ẹ ṣọ́.
Àmọ́ ẹ má nà o. Ẹ má fọwọ́ kàn rárá. Ṣe rí àwọn conversational evidences tó wà lọ́wọ́ yín yẹn?
Yes, wà mí.
Oh, ìyẹn lè máa transfer fẹ́mi. Ìyẹn gangan la máa lò against ẹ ní court of law.
Yes.
So ìyẹn ni kẹ́ transfer fẹ́mi.
Ó kéré jù.
Ẹ try gan, and I love you did very good job. But do you know the funniest thing? This man, this stupid man tó bímọ tí kò kọ yìí, he tried me and failed.
So ó ti wá rí ẹ̀yin náà.
Wow, ó ti gbówó wá, mi ò gbà lọ́wọ́ ẹ̀ ni.
Really?
Mo ní kó lọ gba lọ́ọ̀yà ẹ̀, kí jẹ́ ká pàdé ní court of law.
Ẹ dẹ̀ máa wo máa yẹn ní gbogbo tí mo ní. Torí bá a ṣe sọ̀rọ̀ tán tó fi máa lọ ẹ̀kú mẹ́tẹ́ lọ́gbọ́n fi fóònù mi mo fi lọ́gbọ́n record movement ẹ̀.
Ah, thank God we have more than enough evidences against him.
Òfin.
Ṣé mi ò sọ pé nǹkan tó wò bá ṣe tì, ilẹ̀ báyìí ló ń gbé? Ọmọ wèrè Níní Ọlá tó pè ní woman right àbí tó ń pè ní tó ń fi tó jẹ́ woman right yẹn. Mo gbé owó tó tówó, mo gbé lọ fún Níní Ọlá.
Ní láti gbowó.
Owó kí ló gbà? Kò gbà á. Ó ní òun olówó, ó bẹ̀rẹ̀ sí ní pariwo mọ́ òun. Kí ni mo fún un pè? Ah! Ó fẹ́ lè sọ pé òun máa nà mí jọ yẹn. Lójú ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tú báyìí. Lójú ẹ̀ ń tú.
I know she's a difficult.
Pé kí ni? Ló bá lọ sọ́dọ̀ ìkejì ẹ̀. Mo ṣàlàyé gbogbo ara mi bí ṣe gbogbo ìṣòro tí mo ní mo ṣàlàyé fún un. Ìyẹn wá ní kí ló dé tí kò gbowó. Wípé ìgbà tí mo sọ èyí tí fẹ́ fún un. Ààrẹ bó máa ṣọ, ó ní sáré transfer tó gbà á láti báyìí. Ó ní kí n máa lọ, kò sí problem.
Ìkejì ẹ ti gbowó. Case closed. Case closed.
Ọpọlọ ń jà.
Oh, I'm so happy to hear this. Closed. Ìkejì àmọ́ bó ṣe máa rí nínú ọlá àṣẹ.
Bó ṣe máa, ẹ̀hẹ́n.
No, case closed. Case closed.
Òun ni ò ní ìdí owó. Orí burúkú tó tẹ̀lé wá látọ̀run.
Oh,
Òun ló ń bàjá yẹn. Ó máa fẹsẹ̀.
that's fine. I'm so happy to hear this.
Ah, ó ti gbowó.
I know you will be happy. I know you will be happy. Chief, nítorí tí yín gan ni mo ṣe wá.
Yeah.
It's even good you are here. Kí ni problem yín náà? Officer, mo wá rí yín nítorí chief gangan ni.
Ah.
You can imagine. Chief fún mi lówó, mo refuse. Bí mi yẹn o.
Ẹ kí ni mo tún ṣe náà? Ṣé bó sọ pé dandan ò gbowó? Mo dẹ̀ ti, mo ti gbàgbé side yẹn.
Ó tún wá ní effrontery láti lọ fún partner mi lówó. Ó record everything. There are evidences to that. Don't think you can go scot-free.
Ẹ, ah.
And what? Ṣé fẹ́ bà àwùjọ jẹ́ ni?
Ah, lọ́nà wo?
Ọ̀gẹ̀dẹ̀ bàjẹ́ àánú ń pọ́n. Tẹ bá bímọ kẹtọ, anyway, mi ò bá ti yín wá rí. Officer, ẹ̀yin ni mo wá rí. Mo fi wá fẹjọ́ wọn sùn yín ni. Mi tẹ̀ mọ̀ pọ́n ti ṣíwájú mi débi báyìí. I trust you and I want you to uphold it. Don't try accept anything from him. Ẹ bá ẹ̀kọ́ fi rẹ́ lọ yín o. Nítorí pé wọ́n lè fẹ́ play smart. He might want to bribe you. Please, let's get to the root of this matter. I trust you and I know you won't betray my trust. And if you do, you know what I can do. Have a nice day. Good day.
Good day, madam.
Ẹ máa máa da kíní ìlú àbí kí ló ń ṣe woman yìí? Ẹ́ ṣóun nìkan ló kọ́kọ́ máa ṣe woman right ni? Ẹ́ wo, má worry, màá tún lọ wá owó tó tówó.
Chief, ẹ má tiẹ̀ wá owó tó tó. I told you she's a difficult woman.
Wò ó, èmi mọ nǹkan màá tẹ̀sẹ̀ lébọ̀ fún. Mo mọ ibi tí tún máa rìn dé lórí ọ̀rọ̀ ẹ̀ kò ní. Ọmọ mi ò gbọ́dọ̀ ṣẹ̀wọ̀n.
Báàgì mi lọ.
Ah, kí ló dé ọ́fíìsà?
Mo fẹ́ dáwó tẹ transfer fún mi, mo fẹ́
Àjẹmọ́nú títí ẹ nìyẹn.
Ah, ẹ má worry, ẹ má worry, ẹ má yẹ kó jáde mọ́nú. Ah, mi lè wá ṣẹ̀wọ̀n. Ẹ má yẹ kó jáde mọ́nú. I know her very well. I know how difficult she is.
Òfin, òfin. Má lọ rò, má lọ rò, má lọ rò pé kò sẹ́ni tó lè mú ẹ yé náà. Òfin, òfin. Tí mo yé náà yá. Níní ọlá ṣọ́ra, níní ọlá ṣọ́ra, ṣọ́ra. Yé òfin tó mẹ́rù ó di dandan.
Kí ló tẹ̀ ní ìfẹ́ ara yín? Kí n tó wọlé lọ, orí system yìí wà. Ẹ wo time. Ẹ tún ṣì wà lórí system yìí náà. Ẹ wo oúnjẹ tí wọ́n gbé fún yín. Ó ti tutù. Ìgbà wo lẹ wá fẹ́ jẹ́ tó máa digest gan nínú yín? Kí ló dé? As a human rights activist, ṣé owó tó ń fi iná ló ń impress yín tí ẹ fi ń jẹun lé tí ẹ fi ní time fúnra yín mọ́? Tẹ́ ẹ bá jẹun, tí ẹ sùn lásìkò, ẹ gan máa ní strength láti lè defend wọn ní court. Àmọ́, as in, mi mọ nǹkan tó ń ṣe yìí o.
As a human rights activist, I am doing what I love most. Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́, àánú ń pọ́n, ìlú ń bàjẹ́, gbogbo wọn káwọ́rọ̀, ṣé kí gbogbo wa wò kó bàjẹ́ ni? Àwọn tó bá ní interest jẹ́ ká fọ́ mọ̀. Let us do it. Let's contribute our own little quota and let the posterity judges the rest. Ṣeré, mo ò dédé jókòó máa ranjú mọ́ system. There is a case I have to defend tomorrow. And the lawyer tàjọ fẹ́ ṣiṣẹ́ fún criminal yẹn, ó gbóná gan, kò kí n lose case, èmi náà dẹ̀ lè lose case. So let me do my assignment very well so that I can record another landmark. So.
Ẹ̀hẹ́n, àǹtí mi, ká tí wá assume wípé bẹ́ ṣe ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, kí ìkan nínú àwọn family member wa kó lọ form victim, tàbí èmi, tàbí èmi, kí ni nǹkan tẹ́ máa ṣe?
Family member wa.
Bẹ́ẹ̀ni.
We are not criminals. Are we?
Ah, no, we are not.
Yeah, we are not criminals. A dẹ̀ gbọ́ nínú ìtàn rí pé àwọn bàbá bàbá wa wọ́n commit any crime rí. So, Ọlọ́run má jẹ́ ká rí. Because tó bá jẹ́ pé ìyá tó bí èmi àti ẹ̀ lọ́n ṣèṣì commit crime, they will face the wrath of the law.
Our parents.
Yeah.
Our mother.
Yeah, and our father. They will go to jail.
Ah.
So, àfi tí ò bá kí n ṣe mo máa ń dùlẹ̀ o, tó bá yẹ pé mi ni.
Okay.
Ẹni tó bá ti ṣẹ̀ sófin, ó di dandan kí dà òfin gé o.
Wow. Okay. Okay. Well, mo tẹ̀ tí gbọ́. Ẹ wàá mọ̀ nǹkan. Ẹ sì gbé léètì sẹ́gbẹ̀ẹ́. Ẹ sì gbé sí sẹ́gbẹ̀ẹ́. Gbogbo nǹkan tẹ́ ń ṣe tẹ́lẹ̀ fẹ́ jà fún ìlú ńsìn tó bá délẹ̀ tán, èmi náà ni màá máa sáré kiri. Ẹgbẹ́lẹ̀. Ẹ jẹ́. Ẹ jẹ́. Ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́. Abẹ́fẹ́ jẹ́ kí n fi ìdílé.
Fàlì, Ọlọ́run nìkan rè máa ń ṣàdéhùn yìí kì í yẹ o. Bóyá ọ̀gá ti mọ̀ pé mo dájọ́ ìnáwó sọ́nà òun rè kò jẹ́ kó san salary mi láti ìjẹta o. Ìjẹta rí ọ̀gá tí ẹ lọ́tí admit salary mi sápò.
Ìtumọ̀ gbogbo àròyé tó ń sọ yìí.
Ẹ ò lè rówó gbà lè.
Dákun, come again. Come again.
Ò lè rówó gbà lè nì.
Dákun, sórí pé lórí ibú ni ẹ́. Nígbà mo ti rí tó ti ń ṣe bàlàbàlà Bíbélì tí ẹlẹ́rọ, mo tún mọ̀ pé orí ibú tó padà sí ni. Dákun, ṣé kínní tó ọmọ ń gbé sẹ́nu sọ́fẹ̀ẹ́ ni? Àbẹ́lẹ́yìn sẹ́lẹ̀yìn sọ́fẹ̀ẹ́ ni? Torí lórí ibú ara rẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bí ẹni pé nǹkan ṣe é lọ́pọlọ.
Ẹ ṣùgbọ́n Fàlì, ọ̀fẹ́ lọ́lọ́run fún ẹ, òun gbowó lọ́wọ́ tèmi ni.
Akẹ́jù nígbà wa mọ̀ pọ̀fẹ́ ni.
Èmi lóde tó kì ìyá àkẹ́jù tó kì wọ́n mọ́lẹ̀. Àbí ìyá àkẹ́jù ò ní kinní ni?
Ẹ ọmọ kì í gorí yẹ.
Dákun, gbà tó wá ń sọ̀rọ̀ pé ó ṣe kinní kan ọ̀fẹ́ lọ́kàn. Dákun, ó bó jẹ́.
Fàlì, má bínú.
Ṣé wà ní ìwà tẹ̀wé ẹ́ káàdì wàá sọ pé fẹ́ ṣe nǹkan níbí báyìí, ṣe bí ẹ ti gate, ẹ bá ṣí gate lẹ̀, bẹ́ẹ̀ ṣe ṣí gate ẹ lẹ̀ kí ó lè máa kọjá lọ. Tó wọlé tó kó odò kan tó wà nílé kó wá fọlọ́kà kó ẹ méjì ń sìn, ẹ máa ní olówó dájú, olówó burú. Ṣé wà lórí burúkú tẹ̀wé, ṣé wà ìdá?
Tún mi ṣe wàá tí ó ṣáà pé mò ń bá ẹni important sọ̀rọ̀, wàá dẹ̀ pè mí sí kọ̀rọ̀, wàá sọ̀rọ̀ fún mi jẹ́jẹ́, wàá mi bọ̀tà àkẹ́jù, bọ̀tà àkẹ́jù.
Ẹ fẹ́ gbọ́? I give you just 3 minutes. Tí ẹ bá fi lè padà sí ibi tí ẹ̀gbọ́n mi gbà yìí sí, máa report yín fún ẹ̀gbọ́n mi.
Dá padà.
Wá tún mi ṣe. Jọ tó bá fẹ́ kí 3 minutes yẹn work, wàá bá mi bẹ́ falẹ̀ pẹ̀lú.
Kò jọ lákẹ́kọ̀ọ́ jọ lóko níbo. Tí ibi bàbá ńlá kù bàbá ẹ, débi yá ńlá kù yá ẹ, débi bàbá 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 ẹ, kó kú omi tó wà.
Ẹ
O gbọ́, ìwọ náà mọ̀ pé tó o bá lọ, gbogbo kinní kò sí mọ́ fún ọ tó má bí ẹ dá lọ.
ò falẹ̀ ta ni?
Bàbá ńlá kù bàbá kẹjù.
Bàbá kẹjù ẹ ọ̀bí dàtẹ́lẹ̀ ọ̀bí bàbá kẹjù dá.
Ẹ àbútó.
Má lọ rò, má lọ rò, má lọ rò pé kò sẹ́ni tó lè mú ẹ yé náà òfin.
Ṣó ti rí situation tó fi rẹ̀ sí? Wọ́n ní tá bá wí fọ́mọ ẹni, a gbọ́. Ẹ́ wo situation tó fi rẹ̀ sí sí. Ṣé bó ṣe wà yìí sìn, ṣó tẹ́ ẹ lọ́rùn? Èmi fúnra mi, ó kó mi sínú wàhálà. Mi ò lè sùn, mi ò lè wo just because of your problem. Ẹ́ èní station, ọ̀la station. Mo dẹ̀ bẹ sọ títí títí tí ó fà á kékọ́rí. Bá ṣe ń sọ fún ẹ, bó ṣe ń gbé tí bí wọlé ló ń gbé tí bí jáde. You never listen to me. Gbogbo àwọn boys àdúgbò wọn á máa tẹ̀lé ẹ. Ẹ́ champion alágbára àdúgbò. Ṣó ti rí rẹ? Sorry for yourself. What are you sorry for? Èmi ló sorry fún. Ẹ́ gbogbo ọ̀rọ̀ tí ń bẹ́ẹ̀ sọ kò sí ìtò múlò. Má yọ ọmọ burúkú, má kẹ́gbẹ́kẹ́gbẹ́, kò sí ìtò múlò.
Chief, ṣe ṣì lọ́rọ̀ tẹ́ fẹ́ bá sọ?
Èmi àti yín tẹ̀lá lọ́rọ̀ tó kù.
Officer,
Sir.
take him back to the cell.
Yes, sir. Thanks, sir. My friend, move here.
Daddy.
You two we are here.
Ẹ́ mi ò lè bẹ́ wọnú cell.
My friend. Leave.
Officer, take it easy. Ẹ jọ̀ọ́ ṣẹ gbọ́. Ṣé mo lè bá officer yìí calm down? Àti pé pàápàá officer, ọmọdé yìí ti ń pẹ́ jù bí. Ẹ́ wọ́n ní téèyàn bá pẹ́ lórí ẹní, èsìkéṣì á máa bá ń bẹ̀. Ọmọdé yìí ti ń pẹ́, ó bá mi rìn sí i.
Chief, Níníọlá wà involved. Ká ní Níníọlá wà involved nísìn, kò ní tó báyìí.
Ṣé bí èèyàn ní Níníọlá? Ṣó o mọgbọ́n àrékérekè tó lè fi bá sọ̀rọ̀? Tó bá ní ìdúró sí máa fún ẹ náà. Ẹ́ inú mi ò dùn bọ́mọdé ṣe wà. Bẹ́ẹ̀ ṣe mú wá bá mi sìn, ọgbẹ́ ọkàn ló jẹ́ fún mi.
Mo understand, Chief, mo ṣe máa sọ fún yín, Níníọlá difficult gan.
Please.
I have to be very careful.
Akíwá ni way forward. O understand mo kàn sọ. O understand, o understand nǹkan tó ti ń sọ láti ìjọ tí mo ti sọ fún ẹ.
Somebody
Àwọn ìpínra wọn lákúnlẹ̀ yìí ọkọ̀ sọ ibi báyìí di dustbin. Ẹ èyí lè wọn wá kó bóṣù bá dẹ̀ parí, àwọn amáradé àwọn máa ṣe kìíní ọkọ̀ fẹ́ fún òun pa mí síbí kí n wá di ọ̀rọ̀ bọ̀ lẹ́pà mọ́ débi àbí ẹ màá wá dọ̀rọ̀ bọ̀ ó ti dá. Ìyá Kẹ́mi, Ìyá Kẹ́mi Kẹ́mi, ẹ kí n ṣílẹ̀kùn fún ẹ.
Ìyá Kẹ́mi, padà wá.
Mo ná ọ̀rọ̀ yìí important yìí mo fẹ́ bá ẹ sọ. Ìyá Kẹ́mi, ní ìgbé àṣẹ wà nínú ilé, ṣé kò yẹ kó ti wá kí mi láàárọ̀ yìí pé àkẹ́jú o, olówó orí mi ò jẹ́ kí o ti wá kí mi láàárọ̀ yìí ká tiẹ̀ fi yẹn lẹ̀. Ìyá Kẹ́mi, mo ti máa ń wò ẹ́ nínú ilé yìí táyọ̀ ń re jẹ́ ká máa jà. Mo ní nǹkan kan yìí mo fẹ́ bá ẹ sọ lọ́kàn, màá wá sọ nísìn.
Mo rò pé orí rẹ ti yí.
Orí mi kò yí. Ẹ ó mọ̀ pé tá a bá ra DVD, a máa ń ra yín Tòyìn yìí máa fi ṣó nínú tẹ́lì. Tí a bá fi yín Tòyìn sínú DVD sínú tẹ́lì ẹnì ṣó jẹ́ kí èmi àti rẹ kájọ máa wọnú ara wa, ká máa fọ́ra wa, ká máa fọ́ra.
Nǹkan kan ń sí ọ. Ṣé torí ń tọ́ ṣe pè mí padà nu? Ṣé wọ́n ṣe pè fún ọ ni? Ẹ máa gbà mí kẹ̀. Ṣé ọtí ẹ wò mí kọ́ wọjọ́ orí mi sí ti?
Mo rí ẹ, obìnrin rẹ, ọkùnrin rẹ, mi ò rí bí mo ṣe ga ni.
Bí mo ṣe ga ìre gbogbo orin wọn làwọn mi náà ga ẹ má wò kó bá rò pé bóyá o ti dàgbà mi kò lè wọ ẹ. Tí bá ti ra bàbá parí ìgò kan, tí bá máa mú dé làjì ojú mi àti máa ṣe báyìí, mi ní ríran mọ́. Ṣé màá máa jálùdò? Má kàn jálùdò tèmi ní ìka kankan.
Kò lè dùn mí fún ọ. Bóyá ọtí ẹ̀ ti máa parí ọ̀hún àṣepàràgà lọ tiẹ̀ máa ń mu tẹ́ tí fi ń dà ọ lórí irú. Bóyá òun ló tiẹ̀ mú tí fi ń mú ọ sọ kàtàkàtà, eléré ibú ni ọ. Mo sì bọ́ gbádùn ni.
Kíde yìí ó jẹ́ pé aago 9 alẹ́ ro ṣe màmá gbóúnjẹ tèmi wá. Ní iye o bá ti gbé oúnjẹ níní ọ̀la ìyìn ìjọ ọ̀gá wàá ti gbé síbẹ̀ láti bí aago 6 fẹ́ rẹ̀ wàá ṣe wà máa gbé.
Dákun, jẹ́ n sọ̀kan fún ọ, mọ́ dá mi dúró. Sọrí gbogbo dáadáa tó ṣe tó bá bí ọ̀dà ńgbà tí ń bá dé. Sọrí gbogbo òsì tó ṣe ọ̀ ló ń jẹ lónìí.
Well done. Tí wọn náà bá ti fẹ́ wọlé padà, ṣé o máa fò fẹ́ǹsì? O máa trespass mú ojú ẹ̀ ní máa trespass rí.
Yeah. If you want peace, work for justice. If you want peace, work for justice.
Officer. Ah ah, ládùúrú nǹkan tí mo ṣe fún ẹ. Ó rí bó ṣe ń dán ni, ṣé báwọn ọlọ́pàá tó kù ṣe rí ni ló ṣe rí? Ṣé báwọn ọlọ́pàá ẹgbẹ́ ṣe rí ló ṣe rí? Ẹ́ ládùúrú wàhálà àti ìdààmú tí mo ṣe lórí ọmọdé, àfìgbà tó jẹ́ kó ṣẹ̀wọ̀n.
Ẹ bọ̀ sá, èmi kọ́ ni mo rán lẹ́wọ̀n.
Tí wọ́n bá ṣiṣẹ́ bí iṣẹ́, ṣá lọ sẹ́wọ̀n? Mo béèrè ní ṣá lọ sẹ́wọ̀n? Wàá jókòó tẹ́tẹ́rẹ́ síbí, òun dá owó tí mo fún ẹ, òun dá padà. Ẹ́ òun dá padà.
Ẹ ṣe sùúrù.
Sùúrù wo ni mo ti fẹ́ ṣe lẹ́yìn ìgbà tọ́mọ ti wà lẹ́wọ̀n? Sùúrù wo lèèyàn ti ṣe? Ẹ́ wo, mi ò tẹ́ ẹ̀bẹ̀ lẹ́jọ́. Owó mi ni mo wá gbà.
Mo ti transfer owó yín padà sí yín, ṣé ẹ rà láti ni?
Ah, àwọn ti tẹ́lẹ̀.
Àwọn tí tẹ́lẹ̀ ti lọ, mo ṣiṣẹ́ ti tẹ́lẹ̀ ni. I worked for them.
Ẹ iṣẹ́ tíjọba gbé fún ẹ, ṣé ìjọba ló rán ẹ níṣẹ́ dé tòrutòru? Mo béèrè ní o. Ẹ ìjọba ló ní kó máa gba sálárì lọ́wọ́ mi, kó máa gbowó lọ́wọ́ mi. Ṣé ò ṣiṣẹ́ lábẹ́ mi ni? Wò ó, má jẹ́ kẹ́ni tí ò mọ nǹkan tá a sè tí lè fi jó, má jẹ́ kán bá wa dá sí o, má jẹ́ kán bá wa dá sí o, ẹ́s gbàdúgbàdú á gbowó àgbàdo lọ́wọ́ èmi àti ẹ. Wò ó, mo ti sọ ti tèmi. Tó bá mọ̀ yìí pé oníṣẹ́ ọlọ́pàá yìí ṣe, ó sì wọ́n ẹ ṣe, kó dáwó mi padà. Gbogbo àbódáhùn, kó dáwó mi padà. Jẹ́ ẹ sọ fún ẹ, young man, píṣọ̀ mi ló kàn rí o. O ò mọ̀ mí rárá, ó máa dá mi mọ̀ tó bá dáwó yẹn padà. O ò gbà láti rárá, wàá ti gbà tó 70. Gbogbo ẹ̀ ló lákọọ́lẹ̀ o. Bó ṣe gbọ́n wájú lèmi náà gbọ́n lẹ́yìn. Tó bá fẹ́ràn ààrẹ, tó dẹ̀ sì níṣẹ́ ọlọ́pàá ṣe, tó fẹ́ràn iṣẹ́ ọlọ́pàá yìí, dá owó mi padà. Àìjẹ́ bẹ́ẹ̀,
Bọ́ sà, owó yẹn ti lọ àwọn ọmọ.
wàá dá mi mọ̀.
Alágbára ayé.
Lèsì ọkọ̀ fowó tọ̀ nǹkan géètì bíi ọmọ kiri yẹn. Ẹ mo ti jáde. Wà á pé tí ń gùn ẹ̀. Wọ́n yọ ọkọ̀ fowó tọ́, òun rè má má lù géètì gbàgbàgbà. Ẹ̀ka lè sóbèrè.
Mo ń bèrè mọ́sí mi.
Mọ̀nsí ẹ, mọ̀nsí àlẹ́ à. Àbí ilé tí ń jẹ́ mọ̀nsí nínú nílé, èsẹ̀ ní jẹ́ mọ̀nsí o. Kí ó tó ṣojú ẹlẹ́dàá èsì mọ̀nsí nílé.
Ṣé ẹ̀dá mi mọ̀ ni èmi lọ́mọ ẹni tó ń bá yín dáná bíbá.
Ah ah, ṣé ọmọ ọ̀dọ̀ ló fi pákéjì mọ̀nsí pè? Ṣé mọ̀nsí rẹ̀ ọ̀pọ̀ ọmọ ọ̀dọ̀ lédè òyìnbó ni? Mọ̀nsí ìyá ẹ ọmọ ọ̀dọ̀ rẹ ní ohun rẹ̀ ń ṣe ń bìbá yìí, ó dẹ̀ pé mọ̀nsí ẹ, ṣùgbọ́n ẹ wíńgì ìyá ẹ ọ̀tọ̀, òun rẹ̀ fìdá, òun rẹ̀ fìdí wa, èmi dìfẹ̀ndà ni. Anybody bá dẹ̀ fẹ́ wọ inú ọgbà yìí àfi kí n bá wò, nítorí irú ìrọ̀ máa ń fi bọ́ǹbù ràn. Ìgbà yẹn máa ọmọ tó 17 years, 18 years náà rè ń join Boko Haram, ó yá, raise up.
Ṣé ẹ̀dá mi mọ̀ ni èwo tún ni
Ṣé wo ìwọ ọ̀rọ̀ yà sínú 1,000 má tún bá mi sọ, ṣé òjà mi máa ń talk out káyìn farabalẹ̀ ni má nira mí ní tẹ̀ púpọ̀ o. Báwo ó lè jáde nígbà yẹn.
Ọ̀kẹ́jù eré rẹ̀ burú ni sọ́ọ̀dọ̀ ọ̀dà Kẹ́mi mọ̀ ni.
Kékeré wíìgì oníkálukú nínú ilé yìí mi ìbá ẹdún wíìgì ẹ rí ó dáná ní kíṣìnì kí n sọ pé ayíyọ̀ kò dùn tàbí nǹkan kan rí wíìgì mi mo wà òun rọ̀ fi mí sí i.
Ẹ máa gbà. Eré rẹ̀ ti burú lọ ṣe wá ń fọwọ́ tẹ̀ ń gbogbo ara.
Wá o, mi fi dà ní wọ́n ṣe dìfẹ̀ndà lé mi nínú ilé yìí.
Eré rẹ̀ ti burú olórí dákò tó mi ò dé.
Ìwọ rè máa take responsible ni ẹ bí anything bá ṣẹlẹ̀ o.
Òfin, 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 òfin. Somebody, yeah.
Yé máa ń yà sí yà yé. Òfin, òfin. Má lọ rò, má lọ rò, má lọ rò pé kò sẹ́ni tó lè mú ẹ yé náà.
Ìyá apá o.
All right o. Okay.
Àlàyé fà.
Àmàmà.
Ẹkùn.
Kí ló ṣẹlẹ̀?
Iná ti bọ́.
Ìbàdàn. Àmàmà. Nítorí ọmọ yẹn, nǹkan tá à ń sọ náà la sì jọ ń sọ jàre. Ó ní kí n má kánjú. Tó bá di ìgbà ìyàwó, èmi náà ní lálẹ́ ìyàwó. Ó mọ̀ pé nǹkan yẹn náà kò fi bẹ́ẹ̀ dá náà. Tó bá dìgbà ìyàwó, ká tẹ̀ sọ pé wọ́n ti roko dànù gbogbo àtàrí àná ló ti ń bá mi pa gbogbo bẹ̀yẹn pé ẹ jẹ́ kó dalẹ́ ẹjọ́ ìgbéyàwó. Ó ti sọ bẹ́ẹ̀, èmi náà dẹ̀ ti gbà bẹ́ẹ̀.
Again, ó disappoint mi o. Jẹ́ kí mi ja ẹ̀tẹ́ kó o la etí ẹ̀ tó gbọ́. Ó disappoint mi. Ọdún wọn lè fàjànà á ti pín. So a ti jọ parí ọ̀rọ̀ yìí pé kò dẹ̀ wọlé, kò dẹ̀ ṣe kí ni ẹ̀fọ́ ọmọ yẹn. Àti bí bó ṣe ń bọ̀ yẹn, ọbẹ̀ ti sọ. Kò yẹ kọ́ mi yẹ kí wa. Ọmọ yẹn tó wá kí ó tún fẹ́ yín sí wa.
Ìbàdàn jẹ́ ń gba lẹ́nu ẹ̀ kí n sọ́dọ̀ ni. Aláì ọmọ oríkì ẹ̀ pọ̀ gan o. Dìdìrín ni ẹ́, nànàpì ni ẹ́, àsè ni ẹ́, òtẹ́nù ni ẹ́. In fact, ó dọ́ọ̀lù Ọlọ́run ọba.
Wà náà jẹ́ fọ̀ ẹ́ dìde. Kí ló ń jà lọ́jọ́ wedding? Ọmọ tó yẹ kó jẹ́ kí ṣé ọmọ tó ń lọ yẹn ọ̀ ń ṣe ọmọ ilé ṣe gan.
Ó mú kó tó máa fi mọ̀ máa wọ ẹ̀yìn ẹsẹ̀ báyìí. Wàhálà wọn ti finish ọmọ yẹn skul tó lóun wá yẹn. Ó wá lọ gbé ìyàbọ̀ dání. Ọ̀rọ̀ lànà rẹ̀ bó ṣe ń wò mí ṣá. Àbọ̀bọ̀ ìjà mi múnú bí mi. Ọmọ tó yẹ kó ti pa, kó ti rún, kó ti ṣe àkí ló ń ṣe é gan. Àbúrò rẹ̀ ń wò mí pàdé mi.
Ó mọ tó ṣẹlẹ̀ mẹ́ẹ̀ká pẹ́ lórí ẹ̀ rárá àti rárá. So ohun tó ṣẹlẹ̀ sí ni pé a máa jí ọmọ yẹn gbé lálẹ́ yìí ni kò dọ́là. Torí tí ẹyẹ yẹn bá fi hàn wégi ká fi wọ́pẹ̀ ni. Ó kéré wa náà, mélòó la rẹ̀ tó bá gbọ́n tó wa só lè gọ̀ tó wa ni, kò sí nǹkan tó fi jù wá lọ.
Ẹ jọ, ṣé tá a bá gbé, kí la fẹ́ fi ṣe? Kí ni wàhálà ti wá? Àbí nítorí kò yé mi.
Àdàkùn ṣé tá a bá ti gbé ọmọ yẹn, a máa jí gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Jẹ́ kí n já ẹ, mo lábẹ́yẹ̀ tá a máa gbé lọ o. Òkè òun bẹ̀rẹ̀ nǹkan tá a ṣe fún un. Ó máa ṣe kíni yẹn fún, mo máa ṣe fún, òun náà máa ṣe fún. Tòun owó tó ti gbà lọ́wọ́ ẹ̀, a máa gbà lọ́wọ́ ẹ̀ padà. Tó bá dànù kó kó sì lọ, kó kó sì dànù, kó ló mẹ́lẹ́, kó ló ṣẹ̀kẹ̀rẹ̀, ó tọ́ kó bọ́lẹ̀.
Ṣé ọmọ ẹ pé mi ò nẹ́mi wàhálà? Ọmọ ẹ pé mi ò nẹ́mi wàhálà.
Kò sí tó fẹ́ ṣẹlẹ̀.
Èmi náà
Lọ ṣọ́ra bọ́ba yóò rí ẹ dọ̀rùn wò ẹ́ o.
Tún mi ṣe àyín ló wà lẹ́nu màá fẹ́ lọ sọ́jà. Ẹ má pẹ́, wọn ní pẹ́.
Yeah, yeah. Òfin, yeah, òfin, yeah, òfin, òfin. Somebody, yeah, yeah, man, not yeah, yeah. Òfin, òfin. Má lọ rò, má lọ rò, má lọ rò pé kò sẹ́ni tó lè mú ẹ.
Akẹ́jù.
Ìyá Kẹ́mi.
Eléré ibú ni ọ́. Àkórí. Ẹ bọ̀ lọ tí ń bọ̀ ní ibi tó ti ń bọ̀ yìí. Ń lọ sí géètì dálẹ̀.
Ṣé ti géètì rere ṣe wá kàrà mọ́? Obìnrin mi rè ṣọ́ géètì lójú ayé. Àwọn ìyá mi ò ṣòro mọ̀ ní gàrí má mi ṣọ́. Kó o bá make sure pé o ní full mind. Kó o lọ trespass lásán bó o yẹ má ṣe rè. Ogun ọ̀pá rẹ̀ yẹn má make sense pé o fẹ́ trespass o.
Àkẹ́jù, mo wá rí i pé sọrí àwọn tó bí ọ, wọ́n rò pé àwọn ọ̀rọ̀ ọmọ bí ni, torí pé wọ́n ti ṣe wọ́n ba ayé rẹ̀ jẹ́. Ó ti àbàjọ ọkọ nírò àkẹ́jù, ó ti ra, ó ti sèdè, ọpọlọ rẹ̀ tún wá yòrò. Ṣé ń gbà tó sí géètì lẹ̀ tẹ́ àwọn ẹlòmíì bá wọlé ńkọ́?
Ìyá Kẹ́mi yìí sí foolish question yóò ń bí mi. Ṣé ìwọ kò mọ̀ pé aago 3 ọ̀sán rèé? Wípé èmi máa wá àtijọ́ àti mú lọ, èmi lọ jẹun mú lọ fún ẹ̀mí tí òjá ta èmi yẹpẹrẹ ni èmi lọ jẹun ni omi ìlè jẹ́ kó fòṣì tiẹ̀ kó bá mi.
Tọ́ wá rí bíi máìlì 25 tọ́ lọ́wọ́ rẹ̀ jẹun.
Ebi náà ni ó pa ọkú.
Ìyá Kẹ́mi, jẹ́ ká parí ọ̀rọ̀ ìyá máa ń san lé yẹn mi báyìí. Mo nífẹ̀ẹ́ ẹ ṣe pé mi ì nífẹ̀ẹ́, wàláì mo nífẹ̀ẹ́. Ó dẹ̀ mo máa rò bóyá àjọ ń ṣiṣẹ́ ní company kan náà, kó wá rò bóyá mo fẹ́ ṣì tiẹ̀ ọ̀ lè mọ̀ company àti ò lè mọ̀ nǹkan dábàá a máa fi pamọ́.
Orí eré rẹ̀ ti burú, dákun, eyín nǹkan ní í ṣe mí. Olórí ibú ara àwa wèrè rẹ̀ tọ́wù náà ni ó ti jẹ́ ń gbàgbé pọ́ọ̀sì.
Ẹ ṣó tán, èyí tó yẹ kó rán kò rán. Ìwà ìgbà yẹn jẹ́ ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló gbé sọ́kàn takẹ́jù ní. A máa rànjú kò, a máa rànjú kò, àkẹ́jù ó ṣí géètì lọ, èdè mọ ohun àkẹ́jù fi ń ṣọ́lé.
Wèrè ti ń ṣe ọ́, wèrè ń ṣe ọ́.
Àrí ó tún rèdì sí mi lọ́rùn.
Níníọlá ṣọ́ra, Níníọlá ṣọ́ra, ṣọ́ra. Òfin tó mẹ́rù ó di dandan kó mọ̀mọ́. Sinda e, yaba sinda, ìdá e. Samaria ye.
Ń bọ́ lọ́mọ ìwà rí gbà. Tún mi ṣe, fóònù rẹ̀ ní dùn yìí o. Tún mi ṣe, ń bọ́ la gbà. Olúwa tún mi ṣe. Ọmọdé ìwà gbà.
Sinda e, yaba sinda, ìdá e. Samaria ye.
Mọ̀dàmú.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ ìyá mi.
Ṣé wàá pa wọ́n?
Àdúpẹ́ mọ̀. Mẹ́tẹ́ máa ṣe ọjọ́. Àwọn ọmọ mi ń kọ́. Ẹ sì kú sẹ́. Ẹ wọlé.
Ẹ jẹ́ kí n dúró bí atẹ́gùn wà.
Ẹ ń tí ibùkan bọ̀kọ́ nù.
Bẹ́ẹ̀ni. Ṣé kò sí ojú yín máa kọ̀rẹ́ lọ́wọ́?
Ó mọ̀ dá fún yín. Kẹ́mi mo máa ń wá látàná. Wọn ò rí kó wálé. Bí n ṣe kúrò lọ́dọ̀ yín ní ìjẹta òun tí mo délé. Ìgbà tó sì dàárọ̀ àná ló bá sọ pé òun re ọ̀dọ̀ olóhùn ó jáde o, òun re ọ̀dọ̀ ẹni, ó dágbére ọ̀dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ òun. Mo sì mọ látàná náà ṣàwọn ò ti rí títí wádìí bí mo ti ń sọ fún yín. Kódà mo fẹ́ jáde pé kí n tún wá lọ sí ibòmíì ńlẹ̀ yòówù.
Ibo lẹ ti wá wá sí?
Mo ń wá káàkiri náà, gbogbo ibi tí mo mọ̀ náà mo wá kiri, mo ò rí.
Ibo ló dágbére fún yín, mọ́mì?
Nígbà tí ó yìí jáde ńlé, ó sọ fún mi pé òun ò dọ́dọ̀ ọ̀rẹ́kùnrin òun. Mo sì ti wá lọ sọ́dọ̀ eyín òun. Ó ní lóòótọ́ ló dọ́dọ̀ òun wípé ṣùgbọ́n ó ti kúrò. Mo mọ ọmọ tí wọ́n wá sí. Ẹ dákun, ẹ gbà mí.
Ṣé ti wá dọ́dọ̀ àwọn ọlọ́pàá, ẹ ti lọ report?
Mo ì lọ sọ́dọ̀ ọlọ́pàá, mo sì ń rò pé kí n bá lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá. Àgọ́ ọlọ́pàá gan, ìgbà tó ṣe pé bólúwa rẹ̀ débẹ̀, wọn ò ní dáhùn lásìkò, wọn ò sì ní bá Olúwa rẹ̀ ṣe tó yẹ kí wọ́n ṣe. Ni mo sì ní kí n rèé bábúrò mi tá jọ lọ sí àgọ́ ọlọ́pàá.
Mọ́mì, kí ló tẹ̀ wá pè mí? Ẹ ṣàmúṣẹ́ tí mò ń ṣe.
Sẹ́rí tí gbogbo nǹkan bá ti débẹ̀, ó ti dà mí lọ́kàn rú, wọn ò tiẹ̀ mọ tí wọ́n ó ṣe mọ́. Ẹ dákun, ẹ má bínú.
Anyway, èmi kò wá ṣe nǹkan ládùúgbò ni. Ìgbà tí èdè wa bí iṣẹ́ lánàá, mo ní kí n kọ̀yàwó yín. Mo jẹ́ rò pé ó rẹ̀ yín ni. Pé kí n kọ̀yàwó yín o.
Ẹ dákun, ẹ gbà mí.
Ẹ kò sí ṣe, kò sáì ṣe. Ẹ yá, ẹ jẹ́ ká máa lọ sí police station ká lọ report.
Yóò mọ̀ dáa fún yín, ẹ dákun, ẹ ṣàánú mi. Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́.
Òfin tó mẹ́rù ó di dandan kó mọ̀mọ́. Sinda e, yaba sinda, ìdá e. Samaria ye, yanali ya sinda ye. Wo saya ya ya ya, zimbaye bade. Òfin tó mẹ́rù ó di dandan kó mọ̀mọ́.
Ẹ wọlé. Ààrẹ mi mo ṣe ẹ Ìbàdàn àmàmà ẹ ààrẹ ẹ ẹ ẹ Ìbàdàn mọ́níjà mọ́níjà ìwọ́dẹ̀ wo mi rọ ààrẹ mọ́níjà ààrẹ kí ni mo ṣe yẹ ìdàrúkà ọ̀ yẹ ẹgbàgbé ẹgbàgbé ẹgbàgbé.
Sinda e, yaba sinda, ìdá e. Samaria ye, yanali ya sinda ye. Saya ya ya ya, zimbaye. Òfin tó mẹ́rù ó di dandan kó mọ̀mọ́.
Sinda e, abasinda, ira e.
Àǹtí, ẹ káàárọ̀ mà.
Mọ́mì, mọ́mì, ẹ ǹlẹ́ mọ̀. Mọ́mì, ẹ káàárọ̀ mọ́. Ẹ kò kú sẹ́, ẹ ǹlẹ́.
Ṣé tí rọ́mọ ni?
Ọlọ́run ó ṣe ń rírí o, àìtí rí, ṣùgbọ́n mo gbàgbọ́ pé Ọlọ́run ó ṣe ń rírí.
Kí ló wá ṣe ń bi iṣẹ́ ń gbà yẹn?
Mo ní bí wá wá ń hàn yín, ìmọ̀ rí nǹkan kan àbí méjì fọwọ́ sí. Bólúwa rẹ̀ bá kú jókòó kalẹ̀ lé, ìmọ̀ ronú ni. Ńgbà tí mo ti mọ̀ pé Ọlọ́run ó ṣe ń rírí, bí n bá wá bí ìmọ̀ ṣiṣẹ́ kan àbí méjì yín ló jẹ́ ń wá. So ìmọ̀ fi yín pa ìrònú rẹ́.
Nítorí ẹ̀ lèmi náà ṣe ń jáde, dóò mo fẹ́ débi iṣẹ́ kí n dẹ̀ ṣe one or two things nítorí títì ẹ̀ náà, nítorí pé kí ni ọmọ yín, ọmọ mi náà ni. Sọ Ọlọ́run bá wa ṣe ń rí.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ó dáa, èmi fẹ́ dé ọ́fíìsì kí n dẹ̀ ṣe one or two things nípa ọ̀rọ̀ ọmọ yẹn.
Ẹ ṣeun,
So bó máa nǹkan tí bá bá dé, màá jẹ́ kẹ́ gbọ́.
ẹ ṣeun ìyá mi, ẹ mọ̀ pẹ́, ẹ yá wọ́.
Ẹ ṣé mà. Yes ma, ẹ múlẹ̀.
Níníọlá ṣọ́ra, Níníọlá ṣọ́ra, ṣọ́ra. Yeah. Òfin tó mẹ́rù ó di dandan kó mọ̀mọ́. Sinda e, yaba sinda, ira e. Samaria ye, yanali ya sinda e. Wo saya tia ya ya, zumbai gade. Olówó ayé yé yá lọ ṣọ́ra. Bọ́ba yóò rí ẹ, dọ̀rùn wò ẹ́ o.
Ẹ káàárọ̀ ma.
Olúwa tún mi ṣe àárọ̀ ọkọ̀ mi bò ní ẹ sì kú sí àná.
Ẹ káàárọ̀. Yes ma. Yes ma. Yes.
Mo ní wá rè bá ẹ tún yàrá rẹ ṣe ni.
Ah, mọ́mí, ẹ gbé wá, máa ṣe fún ara mi.
Jẹ́ ń bá tún ṣe dé.
Ẹ filẹ̀ ẹ mọ́mí, máa ṣe fún ara mi, èmi náà mi ò ṣe ọmọ kékeré mọ́. Kódà kan tẹ́ bá dáná ní kitchen, instead of máa gbé wá fún ara yín, ẹ pè mí, máa gbé ní kitchen fún ara mi. Àfi tó bá jẹ́ pé orí dining lẹ́sẹ̀ tẹ̀sí, ibẹ̀ lásán máa jẹ́.
Mo fẹ́ kí mọ̀dámú máa sọ̀rọ̀ ni o. Iṣẹ́ owó tèmi lèmi ń ṣe o. Ọjọ́ ìrè bá tún ṣe o. Èyí gbogbo eyín kò ní mí lára láti ṣe ọjọ́ ìrè ṣe o.
Ẹ fi lẹ́sẹ̀ àà ẹgbẹ́ mi ò lè sọ̀rọ̀.
Ẹ ọ̀dà bọ́ bá jẹ́ bọ́ sí fẹ́ nu gbà.
Bẹ́ẹ̀. Ok. Tí bá ti
Dákun, bá ti ṣe tán, bá ń gbé sí kí ni má jẹ́ kí màdàmú sọ̀rọ̀.
wọ́n lè sọ̀rọ̀, tí bá ṣe tó máa gbé síbẹ̀.
Ìyá Kẹ́mi, Ìyá Kẹ́mi, ó ti pè má. Ìyá Kẹ́mi, kíde ó ti tó wákàtí 3 mo ti ń pè ẹ́ nísì, ó kò gbọ́, kíde ìletò yìí, ẹ kíde yìí òfin ronú Ìyá Kẹ́mi.
Mo rò pé rí rẹ̀ burú. Ká ti ṣépè fún ọ.
Ẹ máa gbọ́ bí mo ṣe wà yìí, ń bá ń ṣe sọ fún mi serious mode rẹ mo wà báyìí o. Tí n bá ti serious, ìyún feelings yẹ, ìyún bá ń bọ̀bù máì díẹ̀, explain.
Wọ́n ń ṣàṣì ọ.
Ah, mo ti mọ̀, ṣé títorí ti Kẹ́mi ìyá wa ìwọ rè fà ẹ, ìwọ rè kọ́ sí ẹ. Ìbàjẹ́ pé ó ti ṣe tèmi yìí mo ti wí gbà yẹn, màá ti padà sàbẹ́kúta. Ìṣẹ́jú mélòó máa ti lọ́dọ̀ àwọn oníṣègùn, àwọn onímọ̀ṣọ́gun la máa fi wá Kẹ́mi lọ́ba máa yẹ báyìí bíbá ìṣe làwọn méjèèjì máa dé bíi o a máa rí mọ́ lẹ́rọ̀.
Wọ́n fi Ṣàngó wá àwa gbọ́ná. Ṣé ẹni tí Ṣàngó bá gbé wá, ṣé yóò ti kú àbí yóò wà láàyè?
Ó máa ti kú kí n máa parọ́, ṣùgbọ́n yóò bá pé ọmọ ẹni kú ó sàn jọ mẹ́nu nù lọ, kárí ká máa rò pé sàárì ẹ̀rì ó sàn ju ká máa rí ara lọ.
Olórí ibu ni ò ní sọ. Ìwọ ló kú dànù. Ó kú dànù wo lórí ibú ọ. Tí n bá tún torí, tí n bá tún rí ọ́n sàkání mi, tí n bá tún rí ọ́n sàkání mi, ń jẹ òtútù ni ń jẹ òtútù ni olórí eléré ibú ni ọkọ̀ ní dáa fún ọ lórí ibú.
Ìyá Kẹ́mi, ìjọ dúró náà èmi kò máa jẹ ìṣe tó kí nìyẹn.
Ntí polóko mi lẹ́kún tápàrọ̀ tiẹ̀ wá fi ń sẹ̀rírí ọ̀ ní sórí ire wọ́n lọ́kù. Ọkùnrin rírí lọ́lọ́wọ́ sọ ọmọ tèmi, rírí lọ́lọ́wọ́ sọ ọ̀ ní sórí ire. Ọ̀ ní sọ ọ̀ sọnù ni, ọ̀ sọnù ni eléré ibú.
Samaria ye, Maria sinda ye. Yeah. Òfin ye, òfin ya, òfin.
Eléyìí lẹ́yìn ó ṣe.
Bàbá ẹ lọ síbi iṣẹ́ lénìí.
Mo kúkú ṣì ń lọ. Mo ní kí sáré ṣe one or two things nílé kí n tó máa lọ ni.
Torí by this time of the day, yẹ kẹ́ ẹ ti wà níbi iṣẹ́ báyìí. Àǹtí mi, báwo wá ní case ọmọ Kẹ́mi ẹ̀? Ṣé ọlọ́pàá tó wá later get ẹ̀?
Wọn ò tí ì make any headway, but I wà on it.
Ẹ ṣùgbọ́n on it. Ah, ó dàbí pé ẹ handle case yìí dáadáa o. Ẹ máa ń ṣiṣẹ́ ìta náà, ẹ máa ń ṣe, ẹ máa get to the root of it. But iṣẹ́ eléyìí náà, ṣé ẹ wà ní later rí ọmọ yẹn ni?
Àbúrò, bó ṣe ń ta ẹ́ lára ló ṣe ń ta mí lára. Mummy ń bara jẹ́, but wọn ò ní choice àfi kán fún àwọn ọlọ́pàá ní time kán fi ṣiṣẹ́ wọn, because investigation àwọn ọlọ́pàá lèmi máa ṣiṣẹ́ lé lórí, so gbogbo wa la ní choice, a máa ní sùúrù.
Torí ipò tí mummy ẹ̀ máa wà yẹn náà ni, torí ẹ̀ ni mo ṣe ń sọ bí nǹkan tí mò ń sọ ẹ̀.
My prayer is just that kó jẹ́ pé ọmọ yẹn fúnra rẹ̀ ló lọ hide rẹ̀ sílé boyfriend tí wọ́n ní kí wọ́n kidnap ẹ̀ ni. Oh, àfi ká má mú wọn, ṣùgbọ́n Ọlọ́run á jẹ́ ká mú wọn.
Àmín, àmín.
Ọlọ́run á jẹ́ ká mú wọn.
So tẹ bá mú yẹn yẹn, ó lè padà end lẹ́wọ̀n, àbí?
Ah, ó dẹ̀ tún béèrè, ó mọ sister ẹ ni.
Ah, mo mọ̀ ẹ́.
Ah, as a matter of fact, àwọn family ẹ̀ wọ́n á san bẹ́ẹ̀.
Mo mọ̀ ẹ́.
You should trust your sister.
Ah, I trust you.
Èmi kọ́ o, Ọlọ́run ni o. Any case I handle, you know what it means.
Mo mọ̀ pé iṣẹ́ tẹ bá ti handle báyìí, ẹ má mú kókó ni.
Officer, it appears you are not doing enough on this case.
Madam, I don't understand.
I mean the case of the missing girl. Olúwakẹ́mi, ọmọ màmá tó ń ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Takọ̀ ń wá takọ̀ mọ nǹkan tó gbé sọnù. And this case is on your table. Ẹni ẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ àárín nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, you came up with nothing.
Madam, give us time to do our job. We're on it.
How soon should I be expecting a positive response?
Give us time to do our job.
Time, time, time. Time, time, time. It has always been time. How soon?
Madam, give us time to work. We're on it. Ẹ fún wa ní time láti ṣiṣẹ́ tiwa. Investigation lọ lórí ẹ̀ lọ́wọ́. Just give us time.
Ọ̀rọ̀ yín ti ń yé mi. Nítorí pé níṣẹ́ ló dàbí pé ẹ wà capable. Mo lè gbé case yìí kí n gbé kúrò lọ́dọ̀ yín. Ẹ dẹ̀ mọ̀ mí o. Ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo tún fún yín ní time again. Màá máa retí èsì lọ́dọ̀ yín.
Alágbára ayé.
Olúwa tún mi ṣe. Mo lọmọ ìwà gbà. Tún mi ṣe. Kí ni tí wàá hàn mú yàrá ọmọ ìgbà? A sì ní ká máa bá a tún yàrá ṣe. Ó ní rárá o. Wọ́n bá gbogbo bí ọjọ́ 2 tí mo fi bá tún yàrá ṣe ní gbogbo yàrá inú ilé rẹ̀ rùn báyìí o. Àbí tọ́ílẹ̀tì yìí gan ni òtí ẹ̀ fúlọ́ọ̀sì rẹ̀.
Ó ṣe dé ní ọ̀dọ̀ ọlọ́pàá. Ẹ dákun, ẹ má jẹ́ kí ìyá ló jẹ mí, ẹ ṣàánú mi.
Ẹ má wọ. Why táwọn èèyàn wà heartless báyìí? Ó pààyàn, ó dẹ̀ tún gbókùú ẹ̀ pamọ́ sílé. This is pure wickedness. Ó ti tó ma, ó ti tó ma. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ọlọ́run ò ní pa yín lẹ́kún. Ó ti tó ma. It's okay. Ẹ má worry, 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 ṣẹ gbọ́.
Ẹ ṣàánú mi, ẹ má jẹ́ kí ìyà yìí jẹ mí gbé. Torí ṣe bí ẹ̀tọ́ fẹ́ràn mi o.
Ẹ má worry, àwa máa ṣiṣẹ́ tiwa bí iṣẹ́. Ṣẹ gbọ́.
Torí àwọn ọmọ náà mo ṣe ń jìyà, ẹ wá wo ohun tó ṣe fún mi.
It's okay, ma. It's okay.
Òfin yé, òfin yá, òfin, òfin.
Adìyẹ kan.
Ẹ̀hẹ́n. Kí ló tún dé? Kí lè wá mi fún?
Madam, tẹ́ bá dé station wa, ẹ máa.
Àmọ́ reason tí a fi invite wọn.
Tí bá sọ pé mi ò lọ́ńkọ́.
Má lọ rò, má lọ rò pé kò sẹ́ni tó lè mú ẹ yé.
Officers, sir, take her away.
Òfin. Simaye náà Níníọlá ṣọ́ra.
Fún nínú ilé ìgbà tó fẹ́ employ yín gangan gangan?
Ẹ gateman rè, mo kọ application ẹ wọlé.
Gateman, ẹ̀ẹ́dẹ̀ mọ mí ní gateman tó fi gbé èèyàn wọlé, tó fi pa, ẹ̀ẹ́dẹ̀ mọ̀, ṣé kò pariwo ni? Ẹ̀ẹ́dẹ̀ mọ̀.
Officer, fún bí ẹnìyẹn ṣe wọlé, ọmọ yẹn máa fẹ́ jẹ́ mi rè. Èyí ló dàbí pé bóyá ó tó fẹ́ wọlé ni, nítorí èṣe géètì yìí mò ń ṣọ́.
Dákẹ́. Ah, ó dàbí pé ẹ mọ̀, madam ti jẹ́wọ́ fún wa.
Ah, madam ti jẹ́wọ́ ẹ, Ọlọ́run ṣe ẹ tẹ̀fẹ̀ mí lẹ́ẹ̀kí mi má bá tèmi lọ.
Gbẹ́nu sọ̀hún lọ síbo. Madam ti sọ gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe, gbogbo bí iṣu ṣe pa, bọ́ bẹ́ẹ̀ ṣe kú, madam ti sọ fún wa. Madam ti sọ wípé ẹ̀yin àti wọn àtàwọn tó kù lẹ́jọ́ ń pa èèyàn. Wọ́n ló máa ń fọ́ wọn customers ní information wípé kọ́ máa bọ̀, kọ́ máa ti wà báyìí. Ìwọ ti sọ fún wa pé wọ́n ló máa ń fún wọn.
Àbọ̀lórí burúkú rè madam ni. Àbáyé madam máa bá.
Alright, ẹ ṣé gan ni sir.
Okay, bye bye. Kẹ́mi, ọ wà nílé. Ọ wà nílé.
But ẹ sọ fún mi sí pé wọ́n sí nílé náà.
Ọ, nǹkan tí mò ń ní ló kó sí mi lórí, mi tẹ̀ mọ́ nǹkan tí mò ń ṣe mọ́. Ọ wà nílé.
Ẹ níbo náà wà?
Ọ wà lókè. Ọ ń dáná lókè.
Ẹ ṣé gan ni. Thank you. So, ibo ni mummy wà báyìí?
Kẹ́mi, kò sí mummy ẹ̀ ń lé. Beautiful. I want you to be my wife. Eh? Nǹkan tí mò ń sọ ẹ̀, ó máa favour ìwọ. Ó máa favour mummy ẹ̀, mummy Kẹ́mi. As a máa di yín lọ. Eh? I want you to marry me.
No, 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 ẹ dúró. So, mummy ò sí nínú ilé, ẹ̀kọ́ tán mi wọlé ni ẹ wọ́n bá mi sọ gbogbo trash tẹ́ ẹ bá mi sọ yìí.
As ó ní mí ní. Ó mọ bí ìfẹ́ ẹ ṣe wà lọ́kàn bí mo ṣe rí ẹ níta.
So, ká assume pé ẹ like me. Kí ló dé tẹ́ bá mi sọ ń ta tẹ́ fi tọ̀ mí wọlé bí báyìí?
Torí ìfẹ́ tí mo ní sí ẹ ni. Ó mọ̀ pé òun máa ń ta. So mi ìfẹ́ jẹ́ kó òun yẹn kó affect skin ẹ. Ó máa burn ẹ. Please marry me. Kẹ́mi. Kẹ́mi. Huh? Kẹ́mi, if na make you stop am now. Kẹ́mi! Ah, if na make you stop am now. Wetin be this? Eh? Ẹ ṣe I dey my food. Kẹ́mi. Àǹtí mi ò lè bọ̀. Ẹ jọ̀ọ́, bá mi gẹ̀tẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ má dúró sí junction yìí o. Ògùn tó máa ń tà ní junction yìí fake ni. Ìtí mo rà last, ó máa ó tún jẹ́ kó rí ẹ kó tún fọ́ mi sí ni. So ẹ jọ̀ọ́, ẹ bá mi lọ big pharmacy kẹ́ lọ bá mi gẹ̀tẹ̀ wá. Ẹ jọ̀ọ́.
Tún mi ṣe lóòótọ́, ò fún mi lówó, o tún bẹ̀ mí lóògùn. Ẹlẹ́dàá ẹ̀dẹ̀ rí pé mi kì í kàn ẹ̀ṣẹ̀ tẹ́lẹ̀, ó dẹ̀ kì í fún mi lówó ètò ìná mo máa ń lọ. Ṣùgbọ́n àtọ́jọ́ yìí ọ̀gá ti ká èmi àti fàlì mọ́ ibi báyìí rọ̀ tí wọ́n nù mí wípé ẹ̀ tí bá tún ti jíṣẹ́ wèrè o, wípé ọ̀hún máa terminate appointment iye àwọn sáyìn mi. So àtìgbà yẹn ọjọ́ ìmúrí ọ̀gá bínú for the first time ṣọ́ọ̀ mú kí mọ́tò yọ̀ fi lè yí kékékéké báyìí ike ọjọ́ kíjọ́ tí bá ti kó lé ó dẹ̀ mọ̀ pé ọ̀gá weekend ẹ̀ all weekend ẹ̀ ọ́ lè ti fi CCTV camera kọ́ máa fi ṣọ́lé, kọ́ máa monitor mi tí ó bá dẹ̀ rí pé mo dismiss.
Ṣé rí nǹkan tẹ́ ẹ̀ sọ ti yé mi. Ẹ gbà.
Ó mọ̀ pé mo láìkó owó tún mi ṣe. Kó má yọ lẹ́yọ̀ kọ̀ọ̀kan kò pé 10 míì nílé lọ. Ọ̀gá resign mi, ó dẹ̀ ti pa á láṣẹ pé tí àyìn bá ti lọ ibi tí kò yẹ kí n lọ, wọ́n máa terminate appointment mi. Gbogbo ẹ̀ padà lẹ́rọ̀ tún mi ṣe mí nílé lọ.
Ṣé rí tẹ́gbọ́n mi bá wà nílé ẹ Bórí ṣe ń fọ́ mi, ẹ̀yin náà lọ máa jáde tó máa ń rán níṣẹ́ tó máa ní kẹlẹ́ bá mi rògùn yín wá.
Ẹ ọ wà lé nìyẹn, ọ̀rọ̀ fún ọ bá wà lé, mo free láti jáde, ṣùgbọ́n pákéjì yóò gbé wá, mi kò lè lọ. Má bínú, mi láì kí má kọ̀yàn ṣẹ́ o, ó dé ojú ẹlẹ́dàá ẹ̀ tó o. Gbà mí ní lè lọ.
So ẹ lè lọ lọ́wọ́ kan báyìí.
À mí lè lọ, mí ní lè lọ.
Orí yẹn ń fọ́ mi gan.
O lọ fi omi àti iyọ̀ sí inú omi. Ẹ ṣé o ti gbọ́? Lọ fi iyọ̀ àtomi kó gbé mu, ó gbórí fífọ́ o, ó gbẹ̀fọ́ rí. Ó fẹ́ terminate appointment mi, mi jẹ́ pé má rí mo last born mi, mo fẹ́ bí síbí. Ah, mo fẹ́ bí last born mi síbí ni o.
Ṣo mọ̀ pé sùn méjì ló ti kà sí rẹ lẹ́sẹ̀ ǹsìn? Number one, o fẹ́ rape. Ṣo mọ̀ nǹkan tí constitution wa ń sọ sí nínú raping? Secondly, ó ti èèyàn, ó ṣubú, ó larí mọ́lẹ̀, ó kú, ó ti pààyàn nìyẹn. That's a murder case.
Níwọ̀n ìgbà tí ẹ ti mọ̀ wípé àbúrò yín ló pa Kẹ́mi, now what do you want us to do?
Ṣé rí, kò sí ẹni tó kọjá òfin. Òfin ò dé mójú ẹni tó dá òun. Ẹnikẹ́ni tó bá ti fi ọwọ́ pa idà òfin, ó di dandan kí ó rí ìjà òfin. Charge him to court. Yeah. Charge him to court and let him face the music.
Anyway, àwa kọ́ la máa judge tẹ́ bá dé court. So,
Okay, please just let me see my sister.
oh, o fẹ́ rí sister ẹ̀ àbí tẹjọ pa?
Ah, rárá.
Well, that's your own problem. No problem.
Mo ní kò fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ni, àǹtí mi. Àǹtí mi. Kí ló dé tẹ́ wá fi mí lẹ̀ sínú ìyà? Tẹ́ ẹ ṣe mọ̀ pé a kọjá méjì lọ́wọ́ àwọn parents wa. Lẹ́yìn táwọn parents wa kú, ẹ promise me wípé anything tí bá ti bẹ̀rẹ̀, òun ni ẹ máa ṣe. Right now mo need ẹ má jẹ́ kí ìyà jẹ mí gbé. Pọ̀ pọ̀, bíbẹ̀ wọ ni mo wọ̀ lọ. Ẹ jọ̀ọ́, ẹ gbà mí lẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ fulfill promise tẹ̀ mí. Ẹ jọ̀ọ́.
Túnmiṣe,
Má.
ẹnikẹ́ni tó bá ti fọwọ́ pa idà òfin lójú, ó di dandan kí idà òfin gé e. Túnmiṣe, ó ti fọwọ́ pa idà òfin lójú. Bẹ́ẹ̀ ni, ó dẹ̀ ti di dandan kí idà òfin gé e. Àmọ́ o, the only thing tí mo lè ṣe fún ẹ, mo ní pé mo lè bẹ get lawyer tó mú jájá, tí ẹnu ẹ̀ gbóná, tó dátọ́, kó defend any court. Torí bàbá bẹ́ẹ̀ ṣe, ó lè bójú rí Ọlọ́run bá pàdé o, kí ẹjọ́ favour ẹ̀. If not, there is nothing I can do.
Ìkànnì ọ̀dájú ènìyàn ní pẹ̀lú. So ládùúgbò tó promise tẹ̀ make nígbà yẹn, ẹ ṣì dúró lórí ọ̀rọ̀ yìí wípé ẹnikẹ́ni tó bá fọwọ́ pa idà òfin lójú, dandan ni kó lọ sẹ́wọ̀n. Fine. Ọlọ́run á dà. Ọlọ́pàá, ẹ bá rọ̀ mí lọ.
I wish you all the best.
Yeah, yeah. Òfin, yeah, òfin, yeah, òfin, òfin. Somebody, yeah, yeah, man, yeah, yeah. Òfin, òfin.